Mo mọ̀ pé ẹ ti máa pọnnu lá pé kẹ́ ẹ kọ̀ rírú àsáró yìí jẹ. Ó yá, ẹ wá wo bẹ́ni tó ń ṣe ìṣe ń ṣe, kẹ́yìn náà lè kọ́ ọ. Lẹ́yìn tẹ́ ẹ bá ti bu epo sórí iná, ẹ fi àlùbọ́sà tẹ́ ẹ ti rẹ́ sínú rẹ̀ kẹ́ ẹ wá rò ó. Ẹ bu ata tẹ́ ẹ ti lọ̀ sínú rẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ bá ti bù sí, ẹ rò ó dáadáa. Ẹ fi mágí, iyọ̀ àti edé tẹ́ ẹ ti lọ̀ sínú ẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ bá ti da gbogbo ẹ̀ sí, ẹ wá rò ó papọ̀ kẹ́ ẹ dé. Ẹ jẹ́ kó dín fún bí ìṣẹ́jú 10 kẹ́ ẹ wá rò ó dáadáa. Lẹ́yìn tó bá ti dín, iṣu tẹ́ ẹ ti bẹ́ tẹ́ ẹ ti gé sí wẹ́wẹ́ lẹ̀ wá kó sínú rẹ̀. Lẹ́yìn tẹ́ bá ti kó sínú ẹ̀ tán, kẹ́ ẹ fi omi ẹran tẹ́ ẹ ti bọ̀ sínú rẹ̀. Ẹ bomi sí i, kómi yẹn má pọ̀ jù o. Kẹ́ ẹ wá rò papọ̀. Lẹ́yìn tẹ́ bá ti rò papọ̀, tí àwọn seasoning tẹ́ fi sí ò bá tó, ẹ lè fi díẹ̀ sí. Kẹ́ wá dé. Tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ ti jẹ́ kó sè dáadáa, ẹ ṣí i kẹ́ ẹ wá rò papọ̀. Ẹ rò ó bí ẹni yìí ṣe ń rò nínú fídíò yìí títí tí iṣu yẹn á fi máa fọ́ díẹ̀díẹ̀. Ẹ lè fi ẹ̀fọ́ tẹ́ ẹ ti rẹ́ sínú rẹ̀ kẹ́ ẹ tún rò ó. Bẹ́ẹ̀ ṣe ń rò ó yẹn ni iṣu yẹn á ṣe máa fọ́ díẹ̀díẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ bá ti rò, ẹ wá dé e padà. Tẹ́ ẹ bá ti dín dòdò yín, ẹ kó sínú abọ́ kan. Àsáró ti délẹ̀. Ẹ bù sínú abọ́. Ẹ rọra máa bu sábọ́ ni o, bẹ́ẹ̀ ni ṣe ń bù ú. Lẹ́yìn tẹ́ bá ti bù sábọ́ tán, ẹ lè kó dòdò tẹ́ ẹ ti dín sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti ẹja Titus tẹ́ ẹ dín, ẹ fi sórí rẹ̀. Kẹ́ ẹ wá bu ata díẹ̀ sórí ẹja yẹn. Mo mọ̀ pé ẹ ti máa pọnnu lá báyìí. Ó yá, ẹ lọ sí tọ̀dọ̀ yín. Tẹ́ ẹ bá fẹ́ràn bí mo ṣe bá yín ṣàlàyé ẹ̀ kó lè yé yín ní èdè Yorùbá, ẹ bá mi tẹ like kí ẹ sì comment.